Ṣe? Kí ni mo ṣe táwọn ayé fi ń dènà mí?
Káńbó olóyè, ẹkú àmójúbà mú gbogbo ọ̀nà, ẹkú àlejò ẹsẹ̀ ipá ìrókò, ẹkú àlejò òdì. Wọn ní ẹjẹ́ àti ibi ìsáná kíyèsí oògùn. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé àwọn ìṣẹ̀lẹ̀ ní ìrírí gbàǹkangbì ló ń fojoojúmọ́ ṣẹlẹ̀ káàkiri ìpínlẹ̀ Kwara àti orílẹ̀-èdè àgbáyé. Ẹ dúró, kí ni ká ti pe ti bàbá tí ń fọmọ ẹ̀ sẹ́sún? Ǹjẹ́ kí ni ká ti pe tọmọ tí ń fáwọn òbí ẹ̀ ṣètùtù ọ̀la? Ó pàkàṣọ, ẹni tó kàn ló mọ̀. Ìkànnì alára àgbàyídá Al-Iyamoye TV and Radio ti wá tẹ́ pẹpẹ ètò kalẹ̀ láti má bàa jẹ́ kí tí ikú wa ó di sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń jẹ́ ká mọ̀ pé lóòótọ́ láyé pé gbà. Ayé pé gbà. Ètò ìṣẹ̀lẹ̀ ìrírí ayé tí ó máa dé sétí gbọ̀nyìn ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday àti ọjọ́ àbámẹ́ta Sátidé, bẹ̀rẹ̀ ní dèédé aago 7 àṣálẹ́ títí di 8 pẹ̀lú ọmọ yín ní Alámìdá ọmọ rẹ̀ mú. Ẹ wò ó, ayé pé gbà lóòótọ́. Ìpàdé dorí ètò, torí ọgbọ́n ọlọ́gbọ́n báyìí la fi ń kó ara ẹni.
Ayé wọnú òkùnkùn bírí bírí, ohun gbogbo dókùnkùn bírí bírí bírí. Kí ni mo ṣe? Ògiri gidi o, ayé yín.
Ayédòbírí po, ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú.
Ògiri gidi o, ayé yín.
Ayédòbírí po, ẹ wò wá èèyàn, adarí wùrù, alágbèrè ojú.
Ògiri gidi o, ayé yín.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ dídá ọwọ́, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ ọwọ́ kan àbóyẹ̀wò.
Adarí wùrù, alágbèrè.
Mo kí gbogbo ẹ̀yin oníkòǹkóso, mo kí gbogbo ẹ̀yin alukírin jẹgbẹ́.
O, ayé.
Mo kí gbogbo ẹ̀yin alùsẹ̀kẹ̀rẹ̀ tí kò ní bá wọn lu tìṣẹ́ láíláí, ẹ̀ka alẹ́ o.
Ẹ wò wá èèyàn.
Mo kí gbogbo mùsùlùmí káàkiri àgbáńlá ayé ní kíkí tó lọ́lá jùlọ láṣálẹ̀ tòní wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Mo kí gbogbo ẹ̀yin ẹlẹ́sìn ìgbàgbọ́ wípé praise the Lord. Mo kí gbogbo ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé tèmi ò ní bá wọn pè wọ́n ní ìkẹta láyéláyé wípé àbọ̀rú àbòyè láṣálẹ̀ ti tòní.
Alágbèrè ojú.
Ọmọ aláré ti bí ẹjẹ́ ó máa ṣeré, ọmọ elédè ti bí ẹjẹ́ máa wí nsò.
Ògiri gidi o, ayé yín.
Igúnnugún ní gbẹbọ ìsálú ayé, àkàlàmàgbò ní gba tìsálọ̀ ọ̀run, kéyìntéré ní gba torí omi, kánákáná ní gba torí oró.
Alágbèrè.
Kábíyèsí ìrí Elédùmarè, ẹni tá à ń lébò tí ń lára wájú.
Ògiri gidi o,
Òkìkí ọ̀kàkà òkìmọ́láyà.
Ayédòbí.
Ọ̀jí kan lùkàn ọ̀pá kan wò kan yìí.
Èèyàn.
Olódùmarè tí gbogbo alágbára ayé ń wárí fún.
Alágbèrè.
Arámìkà tí di alágbára mọ́nú agolo. Kábíyèsí ọba tó ní èmi gbogbo inú ènìyàn. Orúkọ rẹ̀ ni mo fi ń kí yín káàbọ̀ láṣálẹ̀ tòní wípé kábíyèsí, ògo ni forúkọ rẹ̀.
Èèyàn. Adarí wù.
Ìkànnì Ìyámọ̀yé TV and Radio náà ló ti ń láǹfààní àti wò mí láṣálẹ̀ ti tòní. Lọ sójú òpó Facebook kó o máa gbéra wò mí láṣálẹ̀ ti tòní. Tẹ́ sójú òpó YouTube, èmi náà ló bá níbẹ̀, Ìyámọ̀yé TV ní jẹ́ lójú òpó YouTube.
Wá èèyàn.
Lójú òpó Facebook, Ìyámọ̀yé TV and Radio ní. Like, share, kó dẹ̀ follow wa báyìí. Ẹ̀hẹ́.
Ìwọ rí.
Lójú òpó Facebook, Ala Ìyámọ̀yé TV and Radio ló ń jẹ́ níbẹ̀.
Ìwọ rí.
Like, follow, share.
Ìwọ rí wọ̀wọ̀, ìwọ rí wọ̀wọ̀, ìwọ rí wọ̀wọ̀ lóhùn ẹgbẹ́ wa.
Èmi yín lájọ ṣe láṣálẹ̀ tòní yóò hó ẹ́. Èmi yín lájọ mú nǹkan lẹ́ẹ̀lẹ́fẹ́ tó bẹ̀.
Ìwọ rí wọ̀wọ̀.
Ẹ bá mi pèrò sọ́kò ikú tó di wípé yóò ṣí.
Ìwọ rí wọ̀wọ̀, ìwọ rí wọ̀wọ̀, ìwọ rí wọ̀wọ̀ lóhùn ẹgbẹ́.
Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú ló kọ tẹ̀mí jẹ́ máa jẹ́ sí ìpèdèpèdè yín rèé.
Láṣálẹ̀ tòní bíi dédé.
Ṣebí gún làwo àtẹ́gbá.
Omi pakítí, omi bí ọ̀nà lórí.
Àtẹ́gbá.
Ọ̀nà pakítí, ọ̀nà bẹ́ omi lórí.
Bígún bá ṣe.
Ìpàdé omi ọ̀nà ó pín sí mẹ́rin mẹ́rin ọgbọọgba.
Àwọn fọwọ́ gbalẹ̀.
Ìgbín ni èékọ́lé rí ó mọ̀ kan, ìjàpá èékọ́lé rí ó mọ̀ kan.
Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò.
Toro gíní báyìí ládìí débi àbá rẹ̀. Ọ̀nà òní dí gaga dí gbogbo kádìí ó mọ̀ débi àbá rẹ̀.
Ẹni
Ebi èsì ipò oyún onúkọ́lẹ́dọ̀ yóò òun ló kàn tí òun ó jẹ.
Ẹni pé
Ìwọ náà lọ rèé béèrè lọ́wọ́ àwọn dókítà.
Pé kan máa lò lẹ̀. Ìwọ ìwọ wọ́wọ́ ìwọ
Bínú ti kéré tóun ń fààyè gbọmọ Elédùmarè tí wọ́n fààyè gbà mí láṣálẹ̀ tòní. Ebi ni ó jẹ́ máa sọ̀rọ̀ mọ́jẹ̀kọ́rọ̀ ó padà sọ.
Ó ká pàjá.
Ẹ̀yin aláwùrọ̀ kù, ẹ̀yin aláwùrọ̀, ó tún dọwọ́ yín àmúlẹ̀ láṣálẹ̀ ti tòní.
Kíkan ká pa gbogbo. A kì í torí wéré pòkú kan.
Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú lóko tèmi jẹ́ ọkùnrin tírí kan báyìí bíi náà lérí.
Orí adé. Ẹni
Ẹ má gbàgbé, ẹni tó bá lówó òtẹ́rù, ẹ sọ fún pé wọ́n bá ń tí ò fi tan náà lóye dání.
Pé kan máa lò.
Mo júbà aláyé, mo júbà lọ́run, ọ̀gángan lálákè sọ.
Orí wọ̀wọ́.
Ibi àjànàkú bá ti jẹ tí òyò ìgbẹ́lójú ibẹ̀ ó tì. Ẹ wí fálára pé mo dé olóde ìlara, ẹ bá ní wí fàjèrò pé mo ti dé olóde ìdìbò mẹ́kọ̀ọ́.
Ẹni pé kan
Mo ní wọn òrérò tí ń lọ lé Olúgbọ́n, wí fún pé mo kọ́ ọmọ wọn lóde Olúgbọ́n. Bẹ́ẹ̀ bá lóyìí tó ń lọ sóde Èjìgbó, bá ní wí fún òun sátánà bí ọmọ wọn lóde Èjìgbò mẹ́kọ̀ọ́ kẹ́ ẹ ní alámẹ̀dẹ́ ọmọ rẹ̀ mú wọlé kẹ́lẹ́ bí èjì alẹ́.
Lórí aládé gbọ́.
Mo dé kàdà bí èjì rọ̀, mo wọlé pápápá bí èjì ìyálẹ̀ta.
Là ló lẹ́rú ló lẹ́rú.
Ala Ìyámọ̀yé TV and Radio ní lójú òpó Facebook tó ti ń wò yẹn.
Gbogbo.
Láì follow, bá ní share fídíò yẹn, ò ní kábàámọ̀ láíláí.
Èsì fọ́ba.
Mo kì í káàbọ̀ sórí àkọ́tún ètò tá a tún pè ní Ajé Pígba láṣálẹ̀ tòní. Mo lẹ́mìí yín láàjọ ṣe é. Àmọ́ kó tó di pé ètò ọ̀hún ó tiẹ̀ gbéra láṣálẹ̀ ti tòní, mo fẹ́ bí o bá mi share fídíò yẹn káwọn kan lè ráì kẹ́kọ̀ọ́ kọ́ láṣálẹ̀ tòní. Mo ní o pín lógúnlógún, kó o bá ní pín lọ́gbọ̀nlọ́gbọ̀n.
Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀.
Ala Ìyámọ̀yé TV and Radio ni wọ́n ń pè hà yẹn. Nọ́mbà 9 Solanke Street látàkàn mọ́lẹ̀ síta ti ń da kékeré.
Wá ṣe gbà.
Wàá ti rí mọ́sálásí ọ̀hún funfun báláwú báyìí ní.
Ẹni ìtàn.
Ibẹ̀ látàkàn mọ́lẹ̀ síta ti ń da kékeré láṣálẹ̀ ti tòní.
Òní fárùn ló gbà lọ́jọ́ ayé rẹ o. Mo kí ọ okú ọdún ọlọ́jọ́.
Lálẹ́ òní, èmi yín lájọ ṣe o, aláàrin ó ju àgbà, nǹkan sì gbé nǹkan hànà.
Àwa kúrè nírèlè. Àwa kúrè nírèlè o, kúrèrè ronú yí ẹnìyẹ o aláyé.
Mo sì bá gbogbo ládéládé láṣálẹ̀ ti tòní. Elédùmarè tí wọ́n bá mi gbá wá gba ọwọ́ mi wọkọ̀ láṣálẹ̀ tòní. Jẹ́ kí n wa ọkọ̀ yìí láwàyè láṣálẹ̀ tòní, má jẹ́ kí n sọ̀jánu ọkọ̀ náà. Ẹ bá mi pèrò ìsọ́kọ̀ èkó tó di wípé yóò ṣí láṣálẹ̀ tòní. Ẹ bá mi pín lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ bá mi pèrò ìsọ́kọ̀ kó tó di wípé ètò Ayé Gbígba ó ṣí láṣálẹ̀ tòní. Ha, mo fẹ́ jẹ́ ká tún kẹ́kọ̀ọ́. Gbogbo ẹ̀yin ọlọ́kùnrin, gbogbo ẹ̀yin ọkùnrin olójú kò mú ọ lọ, ẹ̀yin lè rírí arábìnrin tí mo fẹ́ bá sọ̀rọ̀ láṣálẹ̀ tòní, ẹ̀yin lè rí èyí bá wí. Ẹ wò ó lálẹ́ òní, gbogbo ẹ̀yin obìnrin tí ń gbọ́ mi láṣálẹ̀ tòní, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Òní tẹ́ bá ti wá fìdílé kẹ́ dàpọ̀, ẹ bá ní pé baálé yín. Bí wọn ò bá tiẹ̀ níwò, ẹ̀yin fóònù ọ̀hún, ẹ̀yin sókè lálaalá káwọn náà lè máa fetí kọ. Gbogbo ẹ̀yin ọkùnrin olójú kò mú ọ lọ, lálẹ́ òní ẹ̀yin lè tó yí bá wí o. Arábìnrin kan ló gbọ̀n jànàjànà wá sílé iṣẹ́ wa ní àyín. Ó kígbe, "Ẹ gbà mí, ẹ gbà mí!" Ó kì wá síbí báyìí. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀, arábìnrin?
Tí arábìnrin yìí tó kú àlàyé palẹ̀ ha, ìgbà yẹn ni mo rí wípé ọ̀rọ̀ arábìnrin yìí ó ní láti jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní láti, ó nílò àmọ̀ràn láti orílẹ̀-èdè ọmọ látẹnu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀ sárábìnrin ọ̀hún gangan ní pàtó. Lẹ́yìn òní mú láàárọ̀ jọ mùsùlùkùn máa ní kí n kán wọn agbami ètò láṣálẹ̀ ti tòní láì ní fọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jùmọ̀ ní láìsí bá wọn bókù lọlé olóró. Lálẹ́ òní, ìrírí arábìnrin tí mo fẹ́ mú wá fún yín láṣálẹ̀ ti tòní. Arábìnrin yìí ó wá sílé iṣẹ́ wa ní ààyè, ó ké gbàjarè wá wípé ẹ mà gbà mí, ǹjẹ́ sèyàn á máa kéré lórí nǹkan rẹ̀ bí? Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Arábìnrin yìí ló jẹ́ kó di mímọ̀ wípé òun àtọkọ òun, ọkọ tóun bímọ fún, àwọn ti fẹ́ra báyìí yóò ti tọ́dún 15. Ẹ wò, ìṣẹ̀lẹ̀ tí mo fẹ́ sọ gangan ní pàtó yìí, ó ṣẹlẹ̀ ní agbègbè kan ní Ìdí Àbà nílùú Abẹ́òkúta tá a wà yìí. Arábìnrin yìí ó jẹ́ kó di mímọ̀, ó ní wípé òun àtọkọ òun ti fẹ́ra àwọn sílé, ó ti tó ọdún 15. Ìgbéyàwó tọmọ sì ti wọ̀ ni. Wọ́n láwọn ti bọ́kùnrin, àwọn sì bóbìnrin. Ó ní àmúṣẹlẹ̀ wípé àwọn lọ gba ilé sí àdúgbò òbí kan nídìí Àbà nílùú Abẹ́òkúta tá a wà yìí. Wọ́n ní agbègbè táwọn gba ilé sí yìí, àwọn ti gba ilé síbẹ̀ yóò ti tó bí ọdún 6, táwọn sì ń gbégbé ayé àlàáfíà tí ò sí láburú. Ǹjẹ́ kí gangan ló wá ṣẹlẹ̀ ní pàtó? Arábìnrin yìí ní wípé ọkọ òun jẹ́ ẹnìkan tó jẹ́ wípé ó dínú púpọ̀, tó jẹ́ wípé báwọn ìyàwó ilé tí táwọn dìjọ gbalẹ̀ pọ̀, wọ́n ní báwọn bá ń kí nígbà míì kò kí ń dá wọn lóhùn, ọ̀pọ̀ ọgbà ni ò kí ń dáhùn, tó jẹ́ wípé ó kàn máa ń wọlé yóò sì máa jáde só, kò lọ́rẹ̀ẹ́ ládùúgbò, kò lẹ́ni tí ń fọ̀rọ̀ lọ̀, lẹ́yìn wípé kó wọlé òun àtàwọn ìyàwó, gbogbo nǹkan tó bá ti kọjá yìí pé òun àtìyàwó rẹ̀ ó ti tán. Ǹjẹ́ kí gangan ló wá ṣẹlẹ̀? Ó ló ṣẹlẹ̀ wípé arábìnrin kan wà tó jẹ́ wípé ó kó wọnú ilé táwọn ń gbé yìí ní bí oṣù 3 sẹ́yìn. Ó ní kò lè tí ì ju bí oṣù 3 lọ tárábìnrin yìí kó dé. Ó ní ẹlẹ́hà ẹlẹ́hà làwọn máa pe arábìnrin yìí torí bó ti máa ń múra, kì í ṣe wípé bojú wọn nítorí, ṣùgbọ́n bó ti múra, bó ti máa ń múra, ẹlẹ́hà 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 báyìí làwọn ti máa pè é nínú ilé. Ó ló ṣẹlẹ̀ wípé ẹnìkan wá pe òun ṣàkíyèsí, ó ní lọ́jọ́ ajé Monday tá a lò kọjá yìí, ọjọ́ ajé Monday ọ̀sẹ̀ tó lọ. Ǹjẹ́ kí ni àkíyèsí tẹ́lẹ̀ yìí pè yín sí? Ọlọ́ni náà sọ fún òun wípé wọ́n máa rí ọkọ òun nílé fàájì kan ní gbogbo ìrọ̀lẹ́. Kì wá ṣe rírí yìí pé àwọn kan rí wípé ọkùnrin lọ rè ṣe fàájì lásán, bí kì í ṣe wípé àwọn máa rí ẹlẹ́hàá tí wọ́n dìjọ ń gbélé pẹ̀lú ọkọ rẹ̀ nílé fàájì tó ń sọ yìí. Ǹjẹ́ sí nǹkan tẹ́ ẹ torí ẹ̀ pè mí nù? Wọ́n ní bẹ́ẹ̀ ni, kò jù bẹ́ẹ̀ lọ. Ó sì dá yín lójú pọkọ mi lẹ rí sáwọn wàá dáadáa bíi kíní màtí ni. Ó ní òun ò fẹ́ gba arábìnrin yìí fà á, òun ò sì fẹ́ jẹ́ kọ́rọ̀ òun ò gùn lọ títí, torí wípé òun jẹ́rìí ọkọ tóun ní sẹ́ni tí ò lọ́rẹ̀ẹ́ so ní ó tiẹ̀ ráyè wípé òun fẹ́ yan àlè. Ó lóun bẹ̀rẹ̀ sí ní dọ́dí ọkọ òun. Òun sọ fún arábìnrin yìí pé òun ti gbọ́. Ó lóun wá bẹ̀rẹ̀ sí ní dọ́dí ọkọ òun wípé nǹkan tí arábìnrin yìí sọ. Ó ní ọjọ́ kìíní lọ, ọjọ́ kejì lọ, òun ò rọ́kọ òun gbámú.
Kó wọ́n mọ̀ parọ́, òun sọ ọkọ òun débi pé nígbà tó lé ní ọ̀sẹ̀ kan, ọlọ́kọ òun pè òun nírọ̀lẹ́ ọjọ́ kan wípé ẹ̀ló ìyá alágbájá, mo wà níbi tí mo ti ń ṣe fàájì lọ́wọ́, mo ti fẹ́ẹ́ délé, bá mi dáná lẹ̀. Ó ní tilẹ̀ ń tọ́ náà, kò sí gáàsì, kò sí nǹkan táwọn fi dáná nínú ilé lọ́jọ́ náà mọ́. Eléyìí lòun wá, òun wá fèsì, bàbá alágbájá, nǹkan tá a fi ń dáná ọmọ ti tán. Ọlọ́kọ̀ òun sọ pé ó dà, kò burú, èmi náà ti súnmọ́lé, mo ní kí n ṣe fàájì díẹ̀ kó tó di wípé màá máa bọ̀ nínú ilé ni. Ó ní àmọ́ bóun ti wà nínú yàrá lòun gbọ́ tí arábìnrin tí ń jẹ́ ẹlẹ́yà yìí táwọn dìjọ́ ń gbélé, ó gba ìpè là kò tó ṣẹ́jú 2 síra wọn. Hello, ok, ilé fàájì yẹn, ó dárúkọ ilé fàájì tá à ń sọ yìí gàngàn ní pàtó, èmi lè dárúkọ rẹ̀. Ilé fàájì yẹn, ó ní ẹsìn mọ̀ yí pé ẹni tóun ti ń sọ tẹ́lẹ̀, tó ti ní nǹkan tóun gbọ́ tẹ́lẹ̀, ìbáṣepọ̀ tó bá yẹ pé òun ò gbọ́ nǹkan kan tẹ́lẹ̀, ó ṣeé ṣe kóun ó mọ̀ kọ̀ bí ara sí i. Ó sì wá jẹ́ wípé lẹ́yìn ìgbà tọkọ ilé fàájì tọkọ òun sọ, òun náà ni arábìnrin ẹlẹ́yà yìí iná ló ń dárúkọ rẹ̀. Ọ̀dà, ó lóun wá sọ arábìnrin yìí, òun sọ ẹlẹ́yà, òun rí i pé ẹlẹ́yà jáde kúrò nínú ilé. Ó lóun wá rọra tẹ̀lé, òun dọdẹ rẹ̀ déta délé fàájì táwọn sọ yìí. Ó ní kó wọ́n mọ̀ parọ́. Ó ní tẹ̀gá lòun bá ọkọ òun, lòun bá ẹlẹ́yà yìí lẹ́sìn ọkọ òun nínú ilé fàájì tí wọ́n ń sọ yìí. Ó ní àmọ́ èrò pọ̀ ń bẹ̀, ojú pọ̀ púpọ̀ débi pé ara ń ti òun láti lọ rèé bá wọn, wípé láti lọ rèé dojúkọ lọ́jọ́ náà. Ó ní àmọ́ nǹkan tó dùn òun jù níbẹ̀ ni wípé òun ò ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó lè mú àwòrán, torí pé òun ti rí wọn, ó sì òun bíi kóun ya àwòrán wọn. Ó ní tápọ̀ òun ti rí àwòrán òun yà lọ́jọ́ náà, ó lóun ò bá fi hàn mí. Ó ní àìrí àwòrán òun gan yẹn, ó ń dùn òun gan bóun ti ń bá mi sọ̀rọ̀ yìí, torí wípé arábìnrin tóun sọ yìí ọkọ̀ jálẹ̀, ó takú wípé kì í sòun lòun rí. Ó ní ìhun lọ bẹ́ẹ̀. Ó nígbà tóun délé, òun jẹ́ kọ́kọ́ òun jáde kúrò nínú ilé. Ó lóun gbéná ojú ẹlẹ́yà yìí, ẹlẹ́yà la sì pè yín, bẹ́ẹ̀ bá tiẹ̀ wá fẹ́ ṣe rádaràda ṣé pẹ̀lú ọkọ òun ni, irú kírè irú òwà pálapàla. Ó lóun gbéná ojú ẹ̀. Ó ní ẹlẹ́yà yìí kọ̀ jálẹ̀, bẹ́ẹ̀ ní sẹ́kàfà. Ó ní gbogbo nǹkan lẹ́lẹ́yà yìí fi ń búra wípé kì í sòun lòun rí ni sẹ́ẹ̀. Ó ní sójú òun wà máa tòun bí. Ó ní gbogbo bẹ́lẹ̀ àì tí ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ nínú bí òun, bẹ́ẹ̀ nínú òun ń ru wípé sóhun ò wá rí nǹkan tó sóhun ò wá mọ nǹkan tó ń rí ni bí. Ọ̀dà, ó nígbà tọkọ òun padà dé, nígbà tí ẹlẹ́yà ti kọ̀ jálẹ̀ wípé kì í ṣe òun lòun rí, ọ̀hún òun ṣàjọkọ̀ òun máa ń tòun bá alágbájá, òun rẹ̀yìn àti lágbájá lágbájá pọ̀ báyìí lánàá, òun kà dìídì mọ́ sọ̀rọ̀ ni. Ó ní ó ya ọkọ òun lẹ́nu nígbà tó ń kojú ẹ̀. Ọlọ́kọ̀ òun bẹ̀rẹ̀ sí ní bí òun wípé kó òun má bínú. Ó ní lóòótọ́ ló ní òun, ó ní kò sí rọ́ńbẹ̀. Ọkọ rẹ̀ wá kó àlàyé palẹ̀. Ó ní gbogbo bísú ti bẹ́, bọ́bẹ̀ ti pa, bẹ́ẹ̀ lọ́kọ òun ṣàlàyé fóun. Ǹjẹ́ bó ló ṣe ṣẹlẹ̀? Tẹ́ bá tiẹ̀ wá fẹ́, tẹ́ bá fẹ́ wò ta ẹ́, tẹ́ bá fẹ́ ṣe kinní, ṣé inú ilé ló yẹ kẹ́ ẹ ṣe sí? Ẹni táwọn dìjọ́ ń gbélé. Balágbájá oko kù díẹ̀ káàtó, ó lóun mọ̀, bẹ́ẹ̀ ló ń bẹ ìyàwó rẹ̀. Ǹjẹ́ bó wá ló ti ṣẹlẹ̀? Bó gan lẹ́yìn méjèèjì ti jọ rìnnà pàdé? Torí wípé gbogbo èèyàn pátá ló mọ̀ wípé òkè ń kìyàn gan nínú ilé. Bó lẹ́yìn méjèèjì, báwo lẹ ti jọ rìnnà pàdé? Ọkọ rẹ̀ kú àlàyé palẹ̀ wípé Ṣebí nígbà tí ìyá tí kò sí nílé, tíyàwó òun ò sí nílé, ìní arábìnrin yìí ló wá kan ilẹ̀kùn mọ́ òun lórí wípé gáàsì ìdáná tóun fi ń dáná ó ti tán, kóun ó dákun, kóun ó yẹ òun ní gáàsì. Wọ́n ní kí ló sì burú níbẹ̀, nígbà jẹ́ wípé àwọn dìjọ́ ń gbélé ni àwọn lè ṣera àwọn láǹfààní. Ó ní gáàsì yìí lòun gbé fún ẹlẹ́yà yìí láti lọ rèé lò. Ó ní láàrin 30 ìṣẹ́jú kò dá gáàsì ọ̀hún padà, wákàtí kan ó lóun sì ti ń tó àsìkò tóun gan fẹ́ kúrò nínú ilé. Ó ní eléyìí ló mú òun lọ kan ilẹ̀kùn ẹlẹ́yà yìí kókókókó. Ó ní kíkà tóun kan ilẹ̀kùn yìí, arábìnrin ọ̀hún ló sọ fún yín pé kóun ó wọlé. Kí n wọlé, Ọlọ́run bá ṣílẹ̀kùn. Ó ní ṣílẹ̀kùn tóun ó ṣí, ìhòòhò ọmọlúwàbí lòun bá ẹlẹ́yà. Ó láti ìgbà náà ni ló ti di wípé òun àti ẹlẹ́yà làwọn ti jọ ń ṣe wọléwọ̀de. Ẹ wò ó, lẹ́yìn ìgbà tí ọkọ kó gbogbo àlàyé yìí palẹ̀ fún ìyàwó rẹ̀, ẹ má jẹ́ ń tàn yín, arábìnrin ẹlẹ́yà yìí ọmọ tó kọ̀ jálẹ̀. Ẹ gbọ́ kí ló wí nígbà tí ìyàwó padà lọ rèé bá ẹlẹ́yà, kí ni ẹlẹ́yà sọ fún ìyàwó?
Thousands have been in their bid to see greener pasture abroad. So those quack in the traveling agency business is at Tausaf Travels and Tour. Details on how successfully with us and secure your visa to anywhere in the world. Potential visa, visiting and tourism visa, student visa to America, Asia, Africa. It was at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let visa USA and within a twinkle of an eye. We offer Hajj and Umrah Muslim faithfuls. Consult us at number 9, South of Central Mosque, Sholanke Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0833 09 or 080 578 60. Stop wasting money. Pay for peace of travels and tour.
Gbogbo aláfẹ́ tó gbayì tó ge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. Ziana, the name I know when we talk quality materials and cloth. House of Ziana lẹ ti máa rójúlówó tó Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jẹ́ ṣe, àwọn aago kájọ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lò gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe rà, èmi ni ó mú yẹn lẹ́sìn tẹ́ gbòógè tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House ó ti rí gbogbo ẹ̀ rà. Wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 0816886. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni.
Ẹ káàbọ̀ padà. Ó nígbà tí ẹlẹ́yà dé padà lálẹ́, ó lóun gbiná wojú rẹ̀ nígbà tó jẹ́ wípé ọkọ òun ti ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì fóun. Ó ní gbígbéná wojú ẹ̀ tóun gbéná wojú ẹ̀, òun ṣe tán àti lù ú lálẹ́ ọjọ́ náà. Ó ní àmọ́ gbogbo ará ilé ló ń di òun lọ́wọ́ mú. Ó ní orí eléyìí òun ẹlẹ́yà yìí bọ́ sí ló bọ́ ta kúrò nínú ilé. Bíbọ̀ ta tẹ́lẹ̀ ó bọ́ ta nídàká wípé bóyá ó sá lọ fún òun. Ó ní ẹlẹ́hàá yìí, ẹni táwọn ń pè lẹ́lẹ́hàá yìí, torí kì í ṣẹlẹ́hàá. Ó ní ẹni táwọn ń pè lẹ́lẹ́hàá yìí, ó lọ kó àwọn ọmọ sọ́ta, níṣẹ́ ló lọ rèé kó wọn wá. Ó Tiẹ̀ ti wọnú ilé débi wípé àwọn ti fẹ́ lọ́ọ́ máa rè sùn, torí pé òun ti rò wípé ó sá lọ fún òun ni, tóun sì fọkànbalẹ̀ wípé tó bá sá lọ yóò padà wá sínú ilé, torí nǹkan tóun ní lọ́kàn láti ṣe fún ni wípé kóun ó lù ú, kóun ó sì yaṣọ mọ́ lára. Ó ti dà. Ó nígbà tó di bí aago 9:30 alẹ́ lòun gbọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbá ilẹ̀kùn. Ta ni ń jẹ̀yà lágbájá? Kó bọ́ ọ̀ta. Ó ní ọ̀rọ̀ yìí lọ́kọ òun gbọ́, ọkọ òun bẹ̀rẹ̀ sí ní sọ wípé kóun ó má dáhùn àti wípé kóun tiẹ̀ má jáde sí wọn. Ó ní ta ìjáde ti jẹ́. Arábìnrin ó lóun fìbínú bọ́ta kúrò nínú yàrá láti lọ rèé bá wọn. Ó ní jáde tóun jáde, òun bọ́ sọ́wọ́ àwọn ọmọ sọta tẹ́lẹ̀ àwọn ti kó wá. Ó ní wọ́n lu òun lálùbí lálùbọ́mi. Ó ní wọ́n lu òun nílùú tó sì jẹ́ wípé tẹ́ bá rí arábìnrin yìí, ẹ rí wípé wọ́n nà á ní nínà tí wọ́n na èèyàn. Ó ní lẹ́yìn ìgbà náà ọ̀rọ̀ yìí di sọ atayanyan lálẹ́ ọjọ́ náà, débi wípé ẹlẹ́yà ọ̀hún ó ń lérí sóhun wípé bó bá tiẹ̀ wá jẹ́ wípé lóòótọ́ ni gbogbo nǹkan tọkọ òun ọkọ rẹ̀ sọ fún ọ, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn, ó sì ti mọ̀, ó sì ti mọ̀ náà nìyẹn. Kí wá ló dé? Kí ló tó ń pariwo lé òun lórí? Àmọ́ ṣe wípé òun gba ọkọ rẹ̀ ni. Ó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀. Àmọ́ ṣe pé òun gbà lọ́kọ ni, ṣe bó òun bá fẹ́ wò ni, ṣe bó òun bá fẹ́ ni, àmọ́ ṣe pé òun ti gbà ni. Ó ní gbogbo bí ti ń sọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ nínú òun. Ó ní gbogbo nínà tí wọ́n tiẹ̀ ti ná òun lálẹ́ ọjọ́ náà, ibi tóun rọ kalẹ̀ sí. Ó ní tóbi yìí pé gbogbo àwọn ará àdúgbò iná pélé àwọn lórí lálẹ́ ọjọ́ náà. Ó ní sẹ́ gbogbo ará àdúgbò iná ni arábìnrin táwọn ń pè lẹ́lẹ́yà yìí ló ti ń lérí sóhun wípé ibi tóun bá fẹ́ ṣe òun kóun ó ṣe, ó ti ṣẹlẹ̀, ó sì ti ṣẹlẹ̀ náà nu. Àti wípé tòun èé ṣe àkọ́kọ́. Fúndìí èyí kó gbàgbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀. Ó ní bó ti ń pariwo òun ìlú múnú bí òun tóun fi lọ kó àwọn ọmọ sọta wá. Ẹ̀gbọ́n ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín, ògbọ̀kọ̀ ọlọ́kọ, òtún lórí láyà, ó tún na ìyàwó ọ̀hún. Ó ní kò wá pẹ́ síbẹ̀. Ó ní ẹlẹ́yà yìí ó ń sọ fóun lálẹ́ ọjọ́ náà wípé bóun bá gbìyànjú láti pe àwọn agbófinró sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, nítorí òun bá ti rí lẹ́yìn rẹ̀ òun kóun ó fara mọ́. Olóńdó mọ̀wúrú mọ̀wúrú mọ́ òun lórí ọkọ òun. Irú eléyìí ò ṣẹlẹ̀ rí, àfi dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Oníbẹ̀ lọ́kọ̀ òun sàn sọ wípé kóun ṣe sùúrù. Ẹ̀gbọ́n táwa ní ṣerú sùúrù eléyìí bí? Ó ní kóun ó má parọ́ fún mi. Ó ní látijọ́ tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ló ti di wípé òun ò róorun sùn, torí wípé bóun bá ti ń rò nínú òun ń bàjẹ́. Ìṣù ẹni ní mú ní tọwọ́ bepo. Lẹ́yìn ìgbà tó yan ọkọ òun lálẹ́, tó fẹ́ gba ọkọ mọ́ òun lọ́wọ́, ó tún wá ń dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ òun wípé gbogbo nǹkan tóun bá ti rí lẹ́yìn nǹkan tó ti ṣẹlẹ̀ yẹn òun kóun ó fara mọ́ nílùú tó lọ́ba tó níjòyè. Ìwà ló fi wá kígbe wá sí wá bá wa nílẹ̀ ní àyín, ẹ mọ̀ gbà mí, àárẹ̀ gbàmígbàmí òun la sì í gbà. Ẹ wá gbọ́, ta ló lè ṣe tí ìgbàrú eléyìí? Ó lóun wá fẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gba òun lámọ̀ràn, torí wípé bó bá jẹ́ wípé bí kinní ọ̀hún ti ń dun òun lọ́kàn ni lòun fẹ́ wu ìwà. Ó lóun ó bínú kọjá àyè, torí òun ò sì kọ̀ kí nǹkan tó ti dáa kó bàjẹ́. Ó ní àmọ́ nítorí ọmọ tóun ti bí, òun ò fẹ́ fi wọ́n lẹ̀ fúnyà jẹ, torí gbogbo nǹkan tó tí ìbá àgbà tí kinní ọ̀hún ò bá là lọ lòun ṣe tán àti fojú winá rẹ̀ wípé àti gbọ́, èmi ló yẹ kí n bínú tó tó báyìí. Ó gbà mí lọ́kọ, ó tún nà mí.
Ọ̀tún wá ń dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ mi wípé nǹkan tójú mi bá ti rí lẹ́yìn rẹ̀ oníkémi ó faramọ́. Ọ̀rọ̀ rí ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹgbọ́n, ta ni irú eléyìí ṣe tí gbarú ẹ̀? Àti wípé àmọ̀ràn wo gan-an lẹ́yìn ní ní pàtó tẹ̀lé gba arábìnrin yìí? Arábìnrin ọ̀hún ó sọ wípé òun kàn nílò àmọ̀ràn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni kó tó di wípé òun ó gbé ìgbésẹ̀ tí ń pòwú lọ́kàn tòun, torí wípé tó bá tiẹ̀ mọ́ ní wípé ó gba òun lọ́kọ, ó yan ọkọ òun lálẹ́, tọkọ òun sì ti jẹ́wọ́, òun ti dáríjì ọkọ òun. Ó ní ṣùgbọ́n fífi ọwọ́ ọlá, fífẹ́ máa fi ọwọ́ ọlá gbọ́ òun lójú lórí ọkọ tóun ti bá jìyà jìṣẹ́ fún odidi ọdún 15. Ó ní sẹ́yìn sẹ́yìn gbalé lèèyàn gbalé. Ó ní arábìnrin tá à ń sọ ní pàtó yìí, ó ní kò tí ì ju oṣù 3 lọ tó kó dénú ilé àwọn. Ẹ̀gbọ́n, ó ní ètò wa ń sin òun ní kàyéfì bẹ̀ gangan ni wípé ọkọ òun jẹ́ ẹnìkan tó jẹ́ wípé agídí nífi máa bẹ́ èèyàn gan sọ̀rọ̀ nínú ilé, eléyìí tó ń jẹ́ kó kí nǹkan kan máa sọ́kùnkùn sóhun wípé kì í ṣe ojú lásán ni arábìnrin yìí fi bá ọkọ òun ni wọ́n dìjọ fi ń ní nǹkan papọ̀. Ó ní gbogbo ìṣẹ̀lẹ̀ yìí lòun ti ń rò lóríṣiríṣi. Ó lóun ti ń rò, òun ń rò ó. Ẹ wá gbọ́, bó bá sí ẹ̀yin iná nírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, irú ìmọ̀ràn wo ngẹ́lẹ́ tiẹ̀ lè gba arábìnrin yìí? Ẹ wò ó, mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ayé tá a wà yìí. Ó kàn jẹ́ wípé àwọn tó kàn ònìkan náà mà ní o. Mo rí gbogbo àtẹ̀jíṣẹ́ táwọn èèyàn ń tẹ̀ lójú òpó Facebook. Àmọ̀ràn ni mo fẹ́ jẹ́ kẹ́ ẹ bá ní gba arábìnrin yìí. Fẹ́ni tó bá sì láǹfààní àti pè wá wọlé, ẹ lè pè wá sórí 09055842707. Ẹ̀yin náà gbọ́ lẹ́ẹ̀kan sí i, ẹ lè pè mí sórí 09055842707. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gba arábìnrin yìí ní àmọ̀ràn. Mo rí gbogbo àtẹ̀jíṣẹ́ táwọn èèyàn ń tẹ̀ lójú òpó Facebook. Tó bá sì jẹ́ wípé àtẹ̀jíṣẹ́ náà lẹ́yìn fẹ́ tẹ̀ láti fi gba arábìnrin yìí lámọ̀ràn lójú òpó Facebook tẹ́ ẹ ti ń wò mí hun, ẹ lè tẹ àwọn àtẹ̀jíṣẹ́ tó bá wà níbẹ̀, màá ní láti kà á. Oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ ló ti wà lójú òpó Facebook. Mo rí wípé wọ́n ní kí arábìnrin yìí jà fún Ọlọ́run, kí ó fi ìjà fún Ọlọ́run jà. Wálé Kádàrá ó ní kí arábìnrin yìí fi ìjà fún Ọlọ́run jà, nítorí Ọlọ́run ló ń gbèjà ẹ̀dá. Eléyìí ló ń wá láti ọwọ́ Sówọlé Moshood Ọláìtàn. Èbó ni wọ́n kọ́ tiwọn. Wọ́n ní àwọn gba arábìnrin yìí níyànjú láti lọ rèé fi ẹjọ́ sùn àwọn agbófinró. Arábìnrin ló ti wá sọ wípé ó ní ẹlẹ́yà yìí ó ń dún mọ̀wúrú mọ̀wúrú mọ̀ pé tóun bá ṣetán láti fi tó àwọn agbófinró létí gbogbo nǹkan tóun bá ti rí, ẹni kóun ó faramọ́. Ǹjẹ́ mọ̀wúrú mọ̀wúrú tárábìnrin yìí ń dún máa, ǹjẹ́ ọ̀rọ̀ ẹnu orí ahọ́n lásán ni? Tí kò bá lọ jẹ́ ọ̀rọ̀ orí ẹnu ahọ́n lásán kọ́? Ìmọ̀ lójú òpó Facebook bákan náà, mo rí ìkà tẹ́nìkan ní wípé Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílé ayé. Bẹ́ẹ̀ ni ilé ayé tá a wà yìí náà, ẹ tiẹ̀ dúró ná, kí tiẹ̀ láyé ọ̀hún gan dà nítorí lè máa mú ẹ èèyàn ń dún mọ̀, ó ń dún mọ̀wúrú mọ̀wúrú lórí nǹkan tí kò kí ń ṣe tiẹ̀. Láyé tá a wà yìí, ẹ wò ó, èmi yẹn là máa ṣe nǹkan yìí kò ní ṣe wá. A máa dáa ká fi ọ̀rọ̀ lọ́rọ̀ báyìí ká sì fi ṣe àríkọ́gbọ́n. Fẹ́yìn tẹ́ fẹ́ pè mí lórí ètò, yálẹ̀ ẹ ní ìṣẹ̀lẹ̀ kan tẹ́ fẹ́ fi tó wa létí, àbẹ́ ní ìkéde àti ìpolówó ọjà tẹ́ fẹ́ polówó nílé iṣẹ́ wa, tàbí yìí tẹ́ fẹ́ gba arábìnrin yìí lámọ̀ràn lẹ́yìn ètò, ẹ má gbàgbé pé ẹ lè pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09055842707. Gbọ́ lẹ́ẹ̀kan sí: 09055842707. Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú lórúkọ tèmi jẹ́, àpáàdì tó kọjú sógiri tògiri náà ní ṣe lórúkọ gbogbo àwọn tá a jọ ṣètò ilé àṣálẹ̀ tòní tí gbogbo fi dùn sí i tó fi dùn bẹ́ẹ̀.